Wòlíì Ọlọ́run, mo dé sí ẹ lọ́rùn. I am here for my sweet revenge.
Orúkọ rere dára ju òróró ìkunra. Ó dára láti lọ sí ilé ọ̀fọ̀ ju láti lọ sí ilé àsè. Gbogbo ohun tẹ́dàá bá ń tọrọ láyé, kó tọrọ forúkọ tó dáa. Ẹni bá lórúkọ rere, bí ò bá lówó lọ́wọ́, tó bá yá orúkọ tó ní, yóò pé owó fún un, yóò pé ọrọ̀ fún un. Bíbélì ló sọ. Ọ̀pọ̀lọpọ̀ nítorí àti máa lé ọrọ̀ àti àlùmọ́nì ayé, a sì gbàgbé orúkọ rere. Orúkọ dáadáa tọ́lọ́run sì fún wọn, a sì bàjẹ́. Ọlọ́run má bo orúkọ wa jẹ́. Bó ṣe ń pè mí wòlíì Ọlọ́run báyìí, orúkọ dáadáa ni. Àwọn ládùúgbò pé òun ò ní lọ́wọ́ sí ní tí ọ̀dà. Ìwọ náà, mo májẹ̀mú Ọlọ́run. Gbogbo tó bá ti ń ṣe láyé, dákun dáàbò bo orúkọ rẹ ni. Dáàbò bo orúkọ rẹ. Ẹni tí Ọlọ́run ò bá ti nífẹ̀ẹ́, má bá wọn lọ́wọ́ sí i. Má bá wọn lọ́wọ́ sí i. Orúkọ rẹ kó ṣe kókó.